Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe náà rí, bó ti jẹ́ pé ọba ń ló forí ẹwà fákùkọ tiwa o. Àkókò lè dáa tí gbogbo wa ń bá kiri àsìkò bójú ọjọ́ ti rí bó o ní pẹ̀lú lọ́dọ̀ tí yín lọ́hùn o. Ṣáájú eyín ti bugbájẹ, ṣọ́jà yín ti ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta òkè gbogbo ọmọ ẹranko tó tà ajá filé gbogbo wa ṣe lé ògúngún nísọ nísọ bòjá fọdẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. Bí mo ṣe máa ń wí, ọdún ajé ńlá wà yìí, ajé aṣọ gbogbo wa bọ̀ láṣẹ tí Elédùmarè. Tó ètò ọ̀hún náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde wa yìí o. Á wá wùn mí kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́, ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ kákan lágbá mi ètò tòní. Àmọ́ ẹ má gbàgbé ètò tòní, ẹ bá mi like, kẹ́ ẹ bá ń share, ẹ pín dáadáa, ẹ bá ń pín sórí WhatsApp, ẹ pín sórí Facebook yín. Ẹ igọ kí wọ́n gbọ́ wa láké, kí wọ́n gbọ́ wa lóko, káwọn tó wọ́n rọ̀gùn aga náà má bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé orí ètò yìí náà lè tó ọgbọ́n nbí náà láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Tó bó bá ti yégun ó ti yọ́rẹ́ lórí ètò tòní. Ibo la ní, ibo là ń rè, ibo là ń yà sí? Ẹ̀hún ọ̀nà tá à ń lọ òjìn, àmọ́ ibi tó dàbẹ́ yà ń ló ṣẹ́ díẹ̀. Ẹ jẹ́ n sáré ṣe àlàálẹ̀ àwọn ètò wa tòní. Lákọ̀ọ́kọ́, Ayédè Ògùn Waterside ni à ń lọ o, níbi tí ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, ọ̀nà kìíní, ọ̀nà kejì, ìkẹta, ìkẹrin, ẹ̀hún ká tó wá fi ìkarùn-ún ká tó fi Ṣàdé orí ẹ̀. Ìkíní tí mo sọ fún yín náà ni Ayédè tògùn Waterside o, ẹ mọ́ gbàgbé, àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, bàbá wa kúrò ńbẹ̀, á bọ̀ sórí ọ̀rọ̀ èyí tó ní í ṣe pẹ̀lú àwọn adigunjalè, àwọn alọ́kólóhùn kígbe fìdíǹdì ọ̀kẹ́, àwọn alápámáṣiṣẹ́, àwọn ọ̀gá tí wọ́n fẹ́ máa gbaṣọ aláṣọ wọ̀. Ọ̀rọ̀ wọn náà ńlá mẹ́nuba o, nítorí pé kójú ó má rí bí wọ́n ní gbogbo ara náà ní oògùn ẹ̀. Tó bàbá wa kúrò ńbẹ̀, á bọ̀ sórí ọ̀rọ̀ èyí tó tún ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ajínigbé. Èyí ṣẹlẹ̀ níbi tí àwọn ọlọ́pàá tí wọ́n rọ́wọ́ tẹ àwọn ajínigbé tí wọ́n ń fi ogun ja agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó, níbi tí ọwọ́ ti ba ọ̀kan gbòógì lára wọn àti àwọn ohun tí wọ́n bá ní àkàtà ẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, tẹ́ fẹ́ mọ̀, tẹ́ sì fẹ́ rí orí ètò, ẹ ṣáà mi farabalẹ̀ kẹ́ máa bá ń ká lọ. Tó bàbá kò mẹ́ẹ̀, ó kú ó kù nìbọn ro ṣe mọ̀ pọ̀rọ̀ Mohbad ò tí ì tán lẹ̀, ẹ̀hún a ṣe ń retí èsì láti àwọn igun ìjọba. Ọ̀rọ̀ ti wáyé o lórí ẹ̀ ní ṣókí láti inú ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó bí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí ètò tòní náà lẹ́ẹ̀tì gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Bàbá kúrò ńbẹ̀, á wà á bọ́ sórí ọ̀rọ̀ èyí tó ní í ṣe pẹ̀lú iléèwé kan tí wọ́n ti dálẹ̀, tí n bá bù ú kéré jù, mo lè sọ pé á dín ní 50 ọdún sẹ́yìn tí iléèwé ti wà, around 80, 81, 82. Kí lohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ gan-an? Kí lohun tójú rí tọkàn kọ̀ tó dẹ̀ ń fẹ́ ìdásí láti ọ̀dọ̀ ìjọba? Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe pàtàkì, ó sì ṣe kókó, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ àti gbogbo òbí wípé àwọn ni ọjọ́ ọ̀la wa, they are the leaders of tomorrow. Bó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ náà bá a ṣe ń sọ bẹ́ẹ̀ ló ṣe rí, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán tó ṣẹlẹ̀ ńbẹ̀, bó bá nípa tíjọba lè kó àbí tí wọ́n ṣetán àti kó. Orí ètò tòní náà ni gbogbo yín lẹ́ ó ti gbọ́, lẹ́ ó sì ti mọ̀. Tó bàbá wa kúrò ńbẹ̀ yẹn, Àyọkà lélẹ́yìí, ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀, àmọ́ àláǹfààní àti mú fọ́nrán ẹ̀ wá sójú ìwòran yín, àmọ́ ẹ̀ láǹfààní àti gbọ́ àyọkà ẹ̀. A ní àwòrán níbi tí wọ́n ti tò wọ́n lẹ́sẹẹsẹ sí. A ṣàfihàn yẹn náà fún yín kẹ́ ẹ rí wọn o, kó má jẹ́ àyọkà nìkan lẹ fẹ́ gbọ́. Àmọ́ ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀ níjọba àbílẹ̀ Ọ̀wọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìròyìn ti ń tẹ̀ wá létí tipẹ́tipẹ́ pé bí nǹkan ṣe ń gbóná gan girigiri ní ìpínlẹ̀ Ondo ní ìjọba àbílẹ̀ Ọ̀wọ̀ yìí, ìjínigbé ibẹ̀ kò kọjá ní tá a lè máa fẹnu sọ. Àmọ́ ní báyìí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn o àti àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tó kù gbogbo tí wọ́n jọ sowọ́pọ̀ tí wọ́n fẹ́ fọ ìlú ọ̀hún mọ́. Tó bẹ́ẹ̀ bá fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ nínú àyọkà ọ̀hún àti bí ọwọ́ ṣe bá àwọn ẹlẹ́gìrì tá à ń sọ wọ̀nyí, ẹ jókòó lórí ètò tòní kẹ́ máa bá ètò yìí bọ̀ lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ́ bàjẹ́ ṣe máa ń ṣe é. Bàbá wo náà rè o, èèyàn yín látànà tẹ́ ẹ ti mọ̀ kó tó dè ní òdú ni mí, mo kúrò láì mọ̀ fọlọ́kọ yín. Tó ẹjẹ́ àtàrà bètò lọ́lọ́gbọ̀n gandan. Lákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ lórí ikú tó pa ẹ̀gbọ́n Oríyọmí Lúpo. Ẹ̀gbọ́n Oríyọmí tí mò ń sọ yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ tí wọ́n sọ nínú fọ́nrán yìí ni pé ipò kejì ló wà nínú ẹbí, nínú ọmọ bàbá àtìyá. Léyìí tí Oríyọmí tá à ń wí yìí wípé ó ṣekú pa ẹ̀gbọ́n ẹ̀ yìí, òun jẹ́ ipò karùn-ún nínú ọmọ, fifth born to second born. A lè sọ pé gímú jìnnà sórí lóòótọ́, àmọ́ nílẹ̀ Yorùbá àṣà kan wà tí wọ́n máa ń dá léyìí tó ní í ṣe pẹ̀lú ìbí, wípé orí òjòrí bẹ́ẹ̀ ni bí ìbí òjòbé, nítorí bá a ṣe bẹ́rú ni wọ́n la ṣe bọ́mọ. Àmọ́ kì í ṣe láàárín ọmọ ìyá méjì síra wọn, nítorí pé orí ò ní padà dèrò láéláé. Àmọ́ gbogbo èèyàn tó wà nípò àgbà, ẹ jẹ́ á bi wọ́n o, báwo ni wọ́n ṣe lo ààyè ọ̀hún, báwo ni wọ́n ṣe ń ṣe é? Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ tí mo fẹ́ gbà sọ lẹ́nu ọlọ́rọ̀, àmọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Lẹ́yìn tóbi bá ti kú tán, àwọn ogún táwọn òbí máa ń filẹ̀ yìí, ó púpọ̀ nínú ìgbà ló jẹ́ pé àwọn ogún yìí ó máa ń jẹ́ nǹkan tó máa ń ba ẹbí jẹ́, tó máa ń fọ́ ẹbí, tó máa ń fọ́ ìran, tó máa ń sọ àwọn ọmọ ìyá, tó máa ń sọ wọ́n di àwọn ọmọ ìyá Awùsá, tí ẹ̀gbọ́n máa wà àbúrò bíi kó kú, tá àbúrò á máa wo ẹ̀gbọ́n ẹ̀ bíi kó rìn lọ kó rìn sọnù. Òun ló délẹ̀ yìí o. Nínú ọ̀rọ̀ tó wáyé ní Ayédè, ẹ̀hún Ayédè Ògùn yìí, Waterside ni wọ́n pe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá màdúgbò yẹn, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àbúrò ló pa ẹ̀gbọ́n yìí o. Àmọ́ nígbà tí wọ́n bí ó sọ̀rọ̀, mi ò ní gba ọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀, torí pé ibi tá a fẹ́ yà, a sì níbi tá a fẹ́ yà lórí ètò tòní, kí n máa fàsìkò yìí dá wa lágara. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú ná. Ẹ já lọ wo fọ́nrán yìí o, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí Lúpo. Ṣé ẹ mọ̀ pé ìbẹ̀rẹ̀ ìjà la máa ń mọ̀, kò sẹ́ni tí ó máa ń mọ ohun tó máa ń yọrí sí. Làwọn àgbà ṣe máa ń pálówó ńlẹ̀ Yorùbá, tó ń bá rọ́mọ tó lágídí tínú ẹ̀ le, wọ́n á ní wọn ò ní sọ fọ́mọdé ẹ pé kó má dẹ́tẹ̀. Àmọ́ ìbéèrè náà ni pé ṣé o lè dànù gbogbo kí irú ọmọ bẹ́ẹ̀ ó lè máa rántí pé bó bá dẹ́tẹ̀, adẹ́tẹ̀ ìgbélu o, inú igbó wọn lè sí, kódà wọn ò forò sí ni. Ẹ já lọ wo fọ́nrán yìí ná, ká gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí Lúpo, kí lohun tó rí lọ́bẹ̀ kó tó wà rú ọwọ́.
Kí ló ṣẹlẹ̀ láàrin òun àtẹ̀gbọ́n rẹ̀ kó tó di tí wọ́n ń yọ ohun olóró fi léra wọn, kọ́rọ̀ ọ̀hún tó wá yọrí síkú láàrin àwọn méjèèjì? Ó ti yá, ẹ̀jẹ̀ àjọlọ bá bá padà dé ká mọ bí a fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ lórí ètò tòní.
Kí ni orúkọ ẹ?
Lúpọ̀ Oríyọmí.
Sọ̀rọ̀ sókè dáadáa.
Lúpọ̀ Oríyọmí.
Lúpọ̀ Oríyọmí.
Bẹ́ẹ̀.
Ó tó ọmọ ọdún mélòó báyìí?
25 years old.
25 years old.
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Ayédè Ògùn Waterside Local Government.
Ayédè, Ayédè wo ibo yìí?
Ayédè Ògùn Waterside Local Government.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtẹ̀gbọ́n rẹ kó tó di pé o sá ẹ̀gbọ́n rẹ pa?
Ọ̀rọ̀ ogún bàbá mi, oko ọ̀pẹ tó gbìn sílẹ̀, òun ló ṣẹlẹ̀ tó dé di pé mo sá ẹ̀gbọ́n mi pa. Tó dé dẹ̀ di pé mo sá pa, òun náà ló kọ́kọ́ fi àdá tó fi ń threat mi láti bí ọ̀sẹ̀ kan tí mo ti dé inú ilé, tó sọ pé kí n fi lé bàbá wa lẹ̀.
Ogún bàbá, ogún tí bàbá yín fi sílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin mélòó ni bàbá yín bí?
Àwa seven ló bí.
Ṣé màmá yín nìkan ló bí fún bàbá yín ni?
Bẹ́ẹ̀, màmá mi nìkan.
Màmá, ipò wo ni wọ́n wà nínú ọmọ bàbá yín?
Ipò karùn-ún, five.
Ipò karùn-ún.
Bá.
Ipò kelòó lẹ̀gbọ́n rẹ tó sápa ẹ̀ wà?
Ipò kejì.
Ipò kejì, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀.
Níjọ́ tó fẹ́ sá ẹ̀gbọ́n rẹ pa ẹ̀, kí ni àwọn nǹkan tó ti lò kó tó di pé o sápa?
Mo fa gbó lọ́jọ́ yẹn, mo dẹ̀ fa àwọn ice lọ́jọ́ yẹn.
Ó fa, sọ̀rọ̀ sókè dáadáa.
Mo fa gbó lọ́jọ́ yẹn.
Ó fa igbó àti kíni?
Àti ice.
Ice.
Bẹ́ẹ̀.
Èwo ní jẹ́ ice ní tiẹ̀?
Ọjà náà.
Ẹ̀ ń sọ̀rọ̀.
Ọjà náà ni.
Ọjà náà ni.
Bẹ́ẹ̀.
Nígbà tó wá sá ẹ̀gbọ́n rẹ pa, ọ̀nà mélòó ló ti sá ẹ̀gbọ́n rẹ?
Ọ̀nà mẹ́ta mo sá.
Níbo àti bo?
Orí àtọrùn.
Orí àtọrùn.
Bẹ́ẹ̀.
Ha! Kí ni nǹkan tó fi sá ẹ̀gbọ́n rẹ pa?
Àdá mo fi sá.
Àdá ló fi sá.
Bẹ́ẹ̀.
O ti tọ́jú àdá yìí sínú ilé tẹ́lẹ̀ àbí?
Rárá o, àwọn àdá tó ń kó sínú ilé tó máa fi ń lọ sóko.
Tán máa fi ń lọ sóko.
Tó fi ń lọ sóko, tó fi ń kọ àwọn ẹ̀yìn.
Ní
Àwọn náà mo lò.
Àbí ijọ́ tẹ́gbọ́n rẹ yìí ti ń sọ ẹ̀, bóyá nìwọ náà ti ń pọ́n àdá yìí sílẹ̀?
Rárá o, mi ò pọ́n àdá kankan sílẹ̀.
Àmọ́ àdá yìí ti wà ń pípọ́n sílẹ̀ already.
Ó ti wà.
Ìdájọ́ wo ló ń retí látọwọ́ ìjọba? Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀, ìdájọ́ wo ló ń retí látọwọ́ ìjọba?
Ìdájọ́ mi, wọ́n máa gbé mi lọ.
Gbogbo ogun tó wá ń jà nítorí ẹ̀, níbo lo àwọn ogun yẹn wà báyìí? Só ti já mọ́ ẹ lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀.
Ogún yẹn ti wà lọ́wọ́ ẹ?
Rárá o.
Níbo lo àwọn ogún yẹn wá wà báyìí? Ǹjẹ́ wọ gangan jèrè ogún yẹn báyìí?
Rárá.
Ẹ̀gbọ́n rẹ ti kú ń tiẹ̀ báyìí? Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n rẹ ti kú.
Bẹ́ẹ̀.
Ìwọ ló dẹ̀ sápá.
Bẹ́ẹ̀.
Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Lúpọ̀ Oríyọmí.
Iléèwé wo ló lọ?
Comprehensive High School, Ayédè Ògùn Waterside.
Tó ẹ káàbọ̀ padà. Ẹ má gbàgbé kẹ́ máa like, kẹ́ máa share o, kí wọ́n ó lè máa gbọ́ wa lákè, gbọ́ wa lóko, gbọ́ wa lọ́wọ́ rọ̀gùn àga ni, nítorí pé orí ètò náà la wà. Ọmọ Oòduà rèé. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Oríyọmí Lúpọ̀ yìí. Nítorí ogún mọ́dún lé bàbá rẹ̀. Ṣẹ̀rí pọ̀pọ̀ ọ̀pọ̀ èèyàn ló wà tó jẹ́ pé wọ́n máa ń fi àìmọ̀kànmọ̀kàn, wọ́n máa fi ń ṣera wọn. Èyí tóun ṣe yìí, ó ti gbàgbé pé òun ti dájà ìran kan sílẹ̀ báyìí o, nítorí pé béèyàn bá ṣerú ẹ̀ àbí kéèyàn tó ṣerú ẹ̀ ní kí n sọ, ó jẹ́ kéèyàn ní inú tó máa rò, tó máa gbé kalẹ̀, tó máa rò pé tí mo bá ní kí n ṣe báyìí bẹ́ẹ̀ ni àtàyà àtọmọ ń kọ, ipò wo wọ́n fẹ́ wà àti pé ojú wọn fẹ́ máa fi wòyàn. Àmọ́ ó ti fẹ́nu ara ẹ̀ jẹ́wọ́, nítorí pé èèyàn ò ní wà lójú lásán kéèyàn ó hùwà kàtàn kó ṣẹ̀ máa lóun ò mọ̀. Àmọ́ nítorí kí wọ́n lè rí nǹkan lọ́dìí mọ́, kí wọ́n lè ríbi lọ́ọ̀rọ̀ ọ̀hún mọ́, nígbà tí wọ́n bí ó lóun lọ fagbó àti ice, lẹ́yìn tó túmọ̀ sí pé Oró yẹn ti wà tẹ́lẹ̀, ohun tó fẹ́ wú jáde ló ń wá. Àmọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àsọ̀bẹ́nu ṣọ́bẹ̀ ò ti ṣe ní tó fẹ́ ṣe ná. Ẹ̀gbọ́n ti ó ti dágbére fáyé nígbà tó ti lè gbàdá léèyàn lórí, tó ti lè gbàdá léèyàn lọ́rùn. Ó ti sọ fún yàn pé ooru ẹ̀ mú ẹ lórí ilẹ̀ ni. Àwa ò dájọ́, ìdájọ́ ooru yín ò sí lẹ́nu wa o. Àmọ́ ohun tó bá jọ òun la máa fi wéhun. Èpo ẹ̀pà wọn ló jọ pósí ẹ̀ lírí, bó bá jẹ́wọ́ ṣó o lè gbà. Gbogbo wa náà là gba, a kàn máa ń wò ó pé èèyàn kan jù wá lọ ni, àwọn tí wọ́n jù lọ ń kọ́ ààyè wo ni bí ó bá ṣẹlẹ̀ pé wọ́n náà bá lo agbára láwọn tí wọ́n jù lọ lórí ńkọ́, ṣé káwọn náà ò rokú sí ọ? Ọmọdé tó fẹ́ lọ sin ẹ̀gbọ́n ẹ̀ ní hòhò, tóun náà wàá má burú ẹ̀ dání. Àwọn àgbà ńlẹ̀ Yorùbá ní òun fúnra rẹ̀ ti ṣàpèjúwe bóun ṣe fẹ́ kí jọ́ọ̀sì kú òun ó rí ni. As you lay your bed, so you lie on it. Ó ti jẹ́ bó ṣe jẹ́ o, àmọ́ kẹ́lẹ́ yìí jẹ́ ẹ̀kọ́ kó dẹ̀ jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹ̀yin alágídí ọmọ tẹ́ ẹ ka ogún sí nǹkan pàtàkì, tẹ́ ẹ ka ogún sí kókó, tẹ́ ẹ ti dóńdó pé bóbi ò bá fi nǹkan lẹ̀ fún yín ẹ̀ ní dáyé yín ṣe, ẹ gbàgbé ni. Bí ẹ bá gbàgbé, Yorùbá ti sọ̀rọ̀ láti ìgbà ìpìlẹ̀ wá, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni, wọ́n ní kì í tán ní jẹ. Ohun tí a kò bá jìyà fún, wọ́n ní ṣé kì í lè tọ́jọ́. Ohun abáfara ṣiṣẹ́ fún, ṣé òun ní pẹ́ lọ́wọ́ ẹni. Apálára ìgúnpá níyè kan, ẹ̀jẹ̀ ń dalẹ̀ ń bẹ̀. Bọ́yàn bá dára ẹ̀ lójú nílẹ̀ Yorùbá, àwọn àgbà tún bọ̀ wọ́n á ní onírà ẹ̀ kó tó ló léèyàn. Ọ̀rọ̀ pọ̀, àmọ́ eléyìí àsìkò ọ̀rọ̀ ò sí fún mi tí mo lè sọ. Ìyànjú wà tá lè sọ lórí tá lè gba àwọn èèyàn, àwọn ọmọ wa lórí irú ìwà bàjẹ́ báyìí. Ó torí pé o fẹ́ ṣá ẹ̀gbọ́n rẹ pa, o sì lọ gbé nǹkan olóró sára. Kédùmàrè ó máa ṣọ́ wa níbi àlámọ̀rí aburú tọmọ ẹ̀dá. Àṣẹ Èdùmàrè. Tó ẹja tẹ̀síwájú lórí ètò, àmọ́ ó ti wà lọ́wọ́ òfin báyìí o. Ọ̀rọ̀ ẹ ti já, ó ti débi tí ó ti dé gbangba yàwó, ojú ó ti wà lójú ojú táyé, ojú ọ̀gbagadè, torí pé èèyàn ò ní ṣerú ẹ̀ kó ní kó fi ó má dá sọ̀rọ̀ òun. Ṣé wàá mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó fi bá ti wá dá sí, ó máa níbi tí, torí pé ó máa níbi tó máa fi ilẹ̀kùn ẹ̀ há. Àmọ́ wàá retí ọ̀rọ̀ bólóbó mi bá tún wá jáde lórí ọ̀rọ̀ yìí o lọ́jọ́ iwájú, lórí ọ̀rọ̀ Oríyọmí Lúpọ̀ yìí, á tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Àmọ́ lórí ètò tèní, ẹja tẹ̀síwájú. Tó èyí tó wáyé yìí, ẹ̀hún ó wáyé ní Òkè Ọya lọ́hùn-ún, ọ̀dọ̀ àwọn ará Òkè Ọya lọ́hùn-ún lélẹ̀ ti wáyé. Àwọn kámẹ́rà olófòófó ni, kámẹ́rà ṣòfófó tá a mọ̀ sí CCTV footage, tó jẹ́ pé kò sí ní tẹ́ ẹ ṣe lójú ẹ̀ tó bò, àbí kó má rí yín ni o, yóò gbé yín hánu ni. Kò wá síbi ẹ ti fẹ́ wẹ̀ tẹ́ ti fẹ́ yán kọ̀ọ̀kan tí kámẹ́rà yẹn bá wà lórí ìdúró, torí gbogbo owó tẹ́ ẹ bá pa ẹ̀ẹ̀kan náà ni kámẹ́rà yóò tún fo. Kámẹ́rà yìí ló ṣe àkálẹ̀ bí àwọn jàǹdùkú agbébọn kan tí wọ́n wọlé onílé lóru ní àdúgbò àjòpópónà tí wọ́n ń pè ní Utako Road. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ bẹ̀ ní ìpínlẹ̀ tó bá wà, àfihàn ẹ̀hún fọ́nrán ẹ̀ ó wà nílẹ̀ tẹ́ máa wo. Àmọ́ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ náà kó tó di pé mo ṣàfihàn ẹ̀ fún wa. Lọ́jọ́ tá burúkú tá à ń sọ yìí ni wọ́n ní wọ́n wọlé, ni wọ́n fọ́ ilẹ̀kùn ní tìpátìkùkù láì ṣe pé onílé ṣílẹ̀kùn. Ẹ wọlé, ẹ dẹ̀bẹ̀ tí ń hùwà láabi wọn, wọ́n bẹ̀ ní ṣoríṣiríṣi fáwọn tó nílé tí wọ́n bá nínú ilé lọ́jọ́ náà. Àmọ́ lẹ́yìn ọ̀wá ò rẹ́yìn, Ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ wọ́n o. Ọwọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn ẹlẹ́gìrì tá à ń sọ yìí. Àmọ́ nínú ìfọ̀rọ̀wá, nínú ìwádìí táwọn ọlọ́pàá ṣe, wọ́n wá jẹ́ ká mọ̀ wípé méjì lára àwọn tí wọ́n tọ́wọ́ bà nínú àwọn tí wọ́n lọ ṣe ìkọlù sílé tá à ń sọ ní Utako Road yìí, àwọn náà àwọn tí kọ́kọ́ wà ńlá abí kan tẹ́lẹ̀ tí kò pẹ́ sí àsìkò tá à ń sọ yìí, kò ju bí ọ̀sẹ̀ kan lọ. Wọ́n ní wọ́n ti gba ẹ̀mí lẹ́nu arákùnrin kan, ẹ̀hún Ugu Bonaventure. Ugu Bonaventure ni wọ́n porúkọ ẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe dárúkọ ẹ̀ tá a gbọ́. Wọ́n ní online ẹ̀hún driver ni, ṣé Uber àbí taxi driver, but online ni. Ẹ ti mọ tí àwọn tó máa ń ṣe bíi InDrive, Uber, nǹkan nǹkan tó máa ń ṣe lórí ẹ̀hẹ́n bíi Lagride, gbogbo àwọn iṣẹ́ tó ń ṣe é sìn. Wọ́n níṣẹ́ yẹn lọ́gbẹ́ni yìí ń ṣe. Àmọ́ lọ́jọ́ burúkú èṣù gbomi mu yìí, wọ́n lọ kó sọ́wọ́ àwọn méjì yìí o, tó sì jẹ́ wípé ọjọ́ yìí òun náà ni wọ́n fi mọ fún un. Ọjọ́ yìí òun náà ni wọ́n jẹ́ kó mọ̀ yìí pé èyí tó ṣe ti tó lórí ilẹ̀ alààyè kí wọ́n tó gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Àwọn méjèèjì yìí ni wọ́n ní wọ́n tún wá wà lára àwọn tí wọ́n tẹ̀ tí wọ́n lọ ṣèkọlù sí ilé tá à ń sọ ní Utako Road yìí. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe jáde lẹ́nu àwọn agbófinró ni pé àwọn agbègbè kan wà ní apá òkè ọya lọ́hùn-ún nípínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, wọn ò fo àwọn ò fi wọn ò jẹ́ ká mọ̀ ní pàtó ìpínlẹ̀ ọ̀hún. Àmọ́ ohun tá àwọn bá yẹ gbọ́ òun náà la ṣe ń sọ fún yín tẹ́ ṣe ń gbọ́ yìí. Àmọ́ Utako Road táwọn bá yẹ sọ Utako yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ arìnrìn àjò ẹ̀ ti mọ ibi tí àdúgbò yìí àti ọ̀nà tá à ń sọ yìí, ẹ̀ ti máa mọ ibi tó wà. Wọ́n ní wọ́n máa ń ṣiṣẹ́ pàtàkì àti pé ní gbogbo ìgbà majorly, tó máa ní majorly àti ní gbọmọgbọmọ ló jẹ́ pé ní àwọn ọ̀nà tá à ń sọ yìí o, ẹ hàn lè ṣe kán má kọjá ń bẹ̀. Àwọn àdúgbò bíi Durumi, Utakoyi, Uye, Jabida, Kubui and Life Camp nínú ìpínlẹ̀ kan náà ní gbogbo ibi tá à ń sọ yìí wà o. Àmọ́ wọ́n ní gbogbo agbègbè tá a sọ tí mo kà á lẹ̀ fún yìí, wọ́n ní gbogbo ibẹ̀ kò síbi tọ́wọ́ jà wọn òde, kò síbi tí wọ́n ti ń palẹ̀ láró, kò síbi tí ọ̀sán ti kì í dòru, kò síbi tí gìrìgìrì kì í ti bá wọn. Táwọn wọ̀nyí bá tó bá rọ́ọ̀lù bẹ̀, wọ́n ní ìrọ́kẹ̀kẹ̀ adẹ̀gbàgbòrò kan. Ẹ jẹ́ kí n fi mọ báyìí ká lọ wo fọ́nrán iná. Ọ̀rọ̀ sì wà láfikún, àmọ́ kí n má gbà wá lásìkò torí àwọn ibi tá a tún sì fẹ́ yà. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yìí ká gbọ́rọ̀ lẹ́nu àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tọ̀hún pé ká dẹ̀ tó kí wọn kú iṣẹ́ takuntakun. Bá a bá wá padà rí padà sórí ètò, ká wá tẹ̀síwájú, ká mọ ibi tá a fẹ́ kú tó kù tá a tó fẹ́ yà. Ó ti yá.
Caught right in the act and fully armed. The police reveals the CCTV footage as one of the syndicates in their large numbers last Tuesday were invading an apartment along Utako Uye Road as they robbed the occupants for hours.
No, they call one man squad.
Painstaking efforts through investigations by the Utako Police Division with the aid of the available evidence led to the success and arrest of these suspects. Similarly, two members of the group are alleged to be prime suspects in the murder of an online taxi driver by name Ugu Bonaventure about a week ago.
To da muka je mun ansa irin cuku-cuku irin.
We collected his phone and in the process stabbed him.
Sai muka taho da gudu, da muka taho muka gangaro.
I have not done this because I have my handwork.
They operate majorly in areas such as Durumi, Utako, Wuye, Jabida Kibiu, and Life Camp, respectively.
We felt this should not happen while we are being paid to protect life and property. So that gives us the impetus, that gives us the enablement, and energizer. We went ahead, irrespective of jurisdiction. With the leadership of our and directive of the Commissioner of Police, we were able to crack and bust this crime.
The trio of Ibrahim Abdullahi, Hamisu Imam, and Amir Abdullahi were also caught on camera on Tuesday night as they broke into the house of a senior military officer to cart away a TV set, among other valuables. The command's PRO, DSP Josephine Adeh, advised residents who have the means to endeavor to equip their property with effective security measures to aid security in delivering better services.
Tó òun lẹ gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun, tí wọ́n ṣiṣẹ́ ní gidigidi. Ká yìn wọ́n lọ́gọ̀ọ́ ẹni, torí pé gbégbé ẹni bá jó orí ẹjẹ́ á yìn wọ́n. Ṣe ráwọn mẹ́ta míì tí wọ́n tún lọ́wọ́ mú yẹn, ẹ̀hún Ibrahim Abdullahi, Hamisu Iman and Amiru Abdullahi yẹn, àwọn yẹn náà ẹ̀hún gídígàn kú ni wọ́n. Ọ̀tọ̀ tún níṣẹ́ táwọn àwọn náà tún lọ, wọ́n lọ jalè ní ilé táwọn náà lọ fọ́. Àmọ́ ibi táwọn lọ, ilé ẹnìkan tó jẹ́ ẹ̀hún ọ̀gágun iṣẹ́ ológun táwọn Nigerian Army military officer, ilé ẹ̀ ni wọ́n lọ tí wọ́n tún lọ jalè. Ẹ wá wo arákùnrin Ugo Bonaventure, kò jọ̀sẹ̀ kan lọ o. Orí tó bá le ká mọ̀ pé ó le, ìṣẹ̀dá tó bá kọ ẹ̀gbin ká mọ̀ pé ó kọ ẹ̀gbin, ó kọ ìwọ̀sí. Wọ́n fi ìwọ̀sí lọ ìṣẹ̀dá Ugo Bonaventure, wọ́n tẹ ẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ lórí ilẹ̀ alààyè. Ẹ wo ibi tí ìṣẹ̀dá ẹ̀ gbé wọn dé. Èmi ò ní sọ pé wọ́n ṣe eré àbí wọn ò ṣe eré, ìdájọ́ wọn ò sí lẹ́nu wa. Àmọ́ ohun tó jàjù ni pé bọ́n bá ń ṣe é, Kédùmàrè máa bá wa tú wọn láṣìírí, kó máa fáwọn ìṣòṣìṣẹ́ aláàbò tiwa, kó máa kún wọn lọ́wọ́ ṣiṣẹ́, kó dẹ̀ máa mú wọn ṣàṣeyọrí àti àṣeyege. Kọ́kọ́ ọba àti àdá ọba kó má ṣà wọ́n lẹ́sẹ̀, kó má fi ẹ̀mí wọn dí iṣẹ́ tó ń ṣe. Ìyẹn làdúrà tá a máa bá wọn gbà, nítorí pé kò yí sí. Ẹ̀hún, ẹ jẹ́ kí n ṣàpèjúwe kan fún wa. Ṣé ẹ mọ̀ pé ó lè lékú, ó lè lólógbò, àwọn méjì yẹn olè ní wọn o. Mi kì í ṣe pé mo ṣàkàwé wọn fún èèyàn kan o, mi ò fi wọ́n wé èèyàn o. Àmọ́ ó lè èèyàn ní a lè pè ní ọ̀gá wọn, èèyàn lọ̀gá wọn, nítorí pápá ni lèèyàn tí ò fẹ́ kán mú dà kọjá lórí òun, torí pé béèyàn bá rí eku apá, bọ́n bá pológbò níbì kan, tó bá jẹ́ ẹni tó ń jológbò ni yóò bá wọn jẹ́. So èèyàn nìyẹn fún yín. Now, kí ni mo wáyé ibi tí mò ń lọ ni pé tí wọ́n sọ pé eku olè, ológbò olè, àmọ́ àwọn méjèèjì wọ́n ń dọdẹ ara wọn ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ lé eku sánú ilé kan lénìí, ẹ lọ ra ológbò kẹ́ sọ sínú ilé yẹn. Kódà kó jọ́mọ ológbò, ẹ rà kẹ́ sọ sínú ilé yẹn. Níjọ́ táwọn eku bá ti wọnú ilé yẹn náà, bá ti rí pé ah, wọ́n ti rẹ lẹ́gídì síbi wọ́n tọ́ bá máa wọnú ilé yẹn, wọ́n á make sure pé àwọn ṣọ́lẹ̀ dáadáa, torí báwo ológbò bá tẹ̀ wọ́n, wọ́n bọ́nú ẹ̀, ikú ni ọ̀run làlà. Ṣé ẹ mọ̀ pé olè ń ṣọ́ olè ni? Ẹ wá wo ológbò náà, bẹ́ẹ̀ bá gbẹ́ran dín, tẹ́ gbẹ́jà dín, àbí tẹ́ gbé ní tó ṣe é jẹ́lẹ̀, tẹ́ bá gbélẹ̀ báyìí, bẹ́ẹ̀ bá fúra re, tólógbò bá ń gbé, tó bá wà ní sàkání, àbò ń rìn, ó ń gbé bìkan, ó sápamọ́ sínú agbègbè bìkan tẹ́yìn ò mọ̀ pé ó ń gbé bẹ́ẹ̀, tó lè jẹ́ bẹ́ẹ̀ ló ń gbé. Ńjọ́ ẹ bá gbé nǹkan kan lẹ̀ tó ju ipa fídíìmù díẹ̀, kẹ́ ẹ tó lọ, kẹ́ ẹ tó dé, olóńgbò tí bẹ́ẹ̀ ó ti gbé o. Ṣe é rí pé ó lè yàtọ̀ sólè ni? Àmọ́ olè tún máa ń ṣọ́ olè kó lè tó olè ò tó lè. So olè tó wọlé tó lọ bá olè nínú ilé, kò lọ nílọ pé kò lọ nílọ tọ̀rẹ́. Bíbélì ní olè tó wá lóru kò wá lásán, ó wá láti jí, ó wá láti pa àti láti parun ni. So bàbá ń rò báyìí, ká máa mọ̀ wípé, ká fi lè mọ̀ wípé iṣẹ́ táwọn ọlọ́pàá kí wọ́n tó lè máa track, because ẹni tó ọ̀daràn tó fẹ́ mú àbí tí wọ́n ń bọ̀ wá mú, tí kò dẹ̀ mọ̀ pé wọ́n ń bọ̀ wá mú wọn, àbí tó ti gbọ́ yọ tẹ́lẹ̀ gbẹ wọ́n ń bọ̀ o, ṣé òun náà máa dó lásán ni? Káwájẹ wá ní kò wá ní nǹkan tí ó lè fi kọjá kojú wọn, ṣe mọ̀ bí kò ní dúró? Wọ́n ní arọ tó bá létí tó bá gbọ́ràn, ikú kì í dédé parú wọn. Bó ṣe rí ní abẹ yẹn nìyẹn o. Àmọ́ eléyìí kó jẹ́ ẹ̀kọ́ àtọ́gbọ́n. Ètò tèní mo mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ torí pé ó pọ̀ láwọn ibi tó ti ń ṣẹlẹ̀ Bí mo bá ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé ó pọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ tá a gbọ́, tá a rí, tá a mọ̀ sí nílẹ̀ tó mọ́lẹ̀ ní Ọlọ́run ló mọye ibi tí irú nǹkan tá à ń sọ yìí tó ti ń dáhùn. Àmọ́ ìta bá gbọ́ ẹ̀ gbọ́, ìta bá mọ̀, ìta bá rí, gbogbo ẹ̀ lẹ́ máa mọ̀ tẹ́ máa rí. Nítorí pé àdéhùn wa pẹ̀lú ni pé àwa ò ní fi jújú ẹ̀bùn yín lójú, a ò dẹ̀ ní jẹ́ kí tí yín ó di sí i. Bílù yóò bá da, ọwọ́ èmi àti yín ló wà. Bí ó bá sì tún da náà, ọwọ́ èmi àti yín ló wà. Àmọ́ ṣe tiẹ̀ kí n ṣe tèmi, ká lè wí nípa tiwa pé àwa ṣèwọ̀n tá a lè ṣe. Ẹ já tẹ̀síwájú lórí ètò tòní. Ẹ máa bá ń láìkì ètò yìí o, kẹ́ẹ̀dẹ̀ máa ṣíà kí wọ́n ó lè gbọ́ wa lákì gbọ́ wa lóko ni o, káwọn tọwọ́rọ̀ gbọ̀ngàn náà ò lè má bọ́, kí wọ́n ó lè kẹ́kọ̀ọ́ bomi ọgbọ́n mu nínú àwọn ètò tá a mú wá fúnra wa lọ́lọ́kan òjọ̀kan yìí. Tó mo ní ìmí ìtúnṣẹlẹ̀ o ní agbègbè Ìkòròdú. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó nítorí pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ọwọ́ tún ba àwọn ẹlẹ́gìrì mi o ní agbègbè Ìkòròdú. Wọ́n tẹ̀lé àwọn eléyìí, àwọn gangan ni wọ́n finá mọ́ ìhùn ìjọba ìbílẹ̀ Ìkòròdú gangan. Tó máa ní wọ́n finá mọ́ dájú, wọ́n terrorize ibẹ̀ gangan. Wọ́n dárúkọ ẹnìkan síbí, wọ́n ní Tọ́lá Balógun kan, aka 50 ni wọ́n náà ń pè, 50 ní ìnagijẹ ẹ̀, àmọ́ Tọ́lá Balógun gangan ló wọ́n pe orúkọ ẹ̀. Wọ́n ní Tọ́lá Balógun yìí gangan ló dàbẹ́ ni pé a lè pè gẹ́gẹ́ bí ẹ̀hún akànjú kó láàrin àwọn ẹgbẹ́ àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀, nítorí pé wọ́n ní lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, oríṣiríṣi àwọn ohun ọlọ́ṣẹ́ òun náà ni wọ́n bá ní ọwọ́ wọn. Àwọn tí wọ́n dẹ̀ mú ń lọ bíi 37, 37 ni wọ́n pè wọ́n gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó jáde látẹnu àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò wípé lẹ́yìn ìgbà tí wọ́n dẹ̀ tẹ̀ wọ́n yìí, wọ́n bá àwọn ọlọ́ṣẹ́ lọ́wọ́ wọn lọ́lọ́kanòjọ̀kan. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán ẹ̀ náà, ká gbọ́ ohun tí ọ̀gá ọlọ́pàá tó sọ níbẹ̀ àti nípa wọn. Bá a bá wá padà dé, torí pé ó sì apá kìíní rèé, ó sì kù apá kejì tá a fẹ́ yà. Ẹ jẹ́ ká sáré lọ, bá a bá wá padà dé kí n fọ̀rọ̀ díẹ̀ kún láfikún ká tó bọ́ sí ẹgbẹ́ kejì nígẹ̀rẹ̀. Ó ti yá.
Total of 37 suspects who have engaged in varying crimes, including armed robbery, stealing, cultism, unlawful possession of firearms. On January 1st, 2024, at about 010 hours, operatives of Lagos State Command, upon credible intelligence concerning activities of some hoodlums terrorizing Ikorodu and its environs, swung into action and arrested one Balogun Tola, aka 50. The following items were recovered from them: 3 English double-barrel gun, 1 pump action rifle, 1 reigning model 700 rifle, 1 locally made pistol, 74 rounds of live ammunition, 68 rounds of cartridges, 1 Beretta pistol magazine, 4 axes, 3 daggers, and 5 cutlasses. I have a total of 37.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n níwọ̀nba ní ṣókí. Àwọn wọ̀nyí ni wọ́n ní pé wọ́n wà nílùú Ìkòròdú tí wọn ò jẹ́ kó nílé ó gbélé, tí wọn ò jẹ́ kọ́lọ́nà gbọ́ náà, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá gbọ́ he ń bí ẹ̀ gbọ́ ho ha lọ́hùn-ún, ariwo ní gèè, ìlú ò fararọ́. Kí ló dé tó fi wá jẹ́ pé ayé tá a tiẹ̀ wá wà yìí, àwọn èèyàn wọn ò ní ojúmáìkó fún òfin mọ́? Kálukú ní tóun kálukú ní kálukú wù níwà. Àwọn ọmọ tá a bí, táwọn òbí fowó tọ́, tí wọ́n rán ní ilé ẹ̀kọ́, tí wọ́n dẹ̀ dúró nídúró pé oúnjẹ ọmọ kó jiná fáwọn jẹ, ṣé báwọn ọmọ òun ni wọ́n fi tí ara wọn gbọ́ròyìn aburú nípa wọn yìí? Àwọn òbí kan ló bí tí wọ́n dárúkọ yìí. Orúkọ ó ti wà lákọọ́lẹ̀ pé ẹni yìí o, ó ti wà láàbí rí. Tó Èdùmàrè kó má fi ọ̀rọ̀ lọ́rọ̀ gbá wa lẹ́nu. Èyí táwa ń ṣe yìí, à ń ṣe nílànà yìí pé kí àtúnṣe ó lè bá gbogbo àwọn àyípadà tó ti bá gbogbo wà tó wà lọ́wọ́ àwọn ọmọ tá à ń bí Johnson ni, nítorí pé kò sáǹfààní, kò sérè nínú ọmọ tá a bí tí wọ́n fowó tọ́, tó jáde láti ilé eré wa, tó wá tó jẹ́ ọmọ aníbi níran, Káwọn èèyàn máa wá gbọ́ pé irú ọmọ bẹ́ẹ̀ ó wà lákàtà àwọn ọlọ́pàá látàrí irú ìwà báyìí. Ẹ jọ̀ọ́, wọ́n ní ilé là á wò ká tó sọmọ lórúkọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, ilé náà ni wọ́n la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Irú ẹ̀ṣọ́ wo ni ìwọ àtèmi la kó kúrò nínú ilé? Irú ẹ̀ṣọ́ wo la fi ń kọ́ àwọn ọmọ wa? Tó bá a bá ṣe ṣe sí, ká máa rántí àti bọ̀tán púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ tá à ń wí yìí. Àmọ́ báwo ló ṣe ṣẹlẹ̀ nínú ilé? Nítorí pé bẹ́ẹ̀ bá bèè lọ́wọ́ ọmọ mi, àwọn ẹgbẹ́ tó ṣẹlẹ̀ sóhun yìí o, àti inú ilé nípìnlẹ̀ o. Àmọ́ àwa ò sí ńbẹ̀ gẹ́gẹ́ bí òbí ńlá ṣe ń sọ yìí tá à ń sọ yìí, nítorí pé a mọ̀ wípé àwọn ọmọ la máa ń da ọ̀pọ̀lọpọ̀ blame ilé lórí o. Nígbà tó ń bá ti hùwà tí ìjímèrè wọn bá ti gungi aládìí báyìí, ìgbà yẹn àádùn pa ní ọ̀rọ̀ láti sọ. Àmọ́ kí ni ipa, ibo lọ̀rọ̀ ọ̀hún ti bẹ̀rẹ̀? Kí ni ìdásí àwọn òbí nínú ìgbésí ayé ọmọ yìí? Ṣé fúnra ara ẹ̀ ló ṣe ra ẹ̀ bẹ́ẹ̀ ni, àbá òbí wí fún òun fúnra ẹ̀ ní ò gbọ́? Tó ìyẹn bí Ọlọ́run ọba kan kágbé sọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad tí mo mẹ́nu bà lẹ́ẹ̀kan. Mo ní ọ̀rọ̀ tẹnu àwọn ẹ̀ṣọ́ aláàbò jáde o, wípé ìdádúró tó wà fún àyẹ̀wò fínífíní nípa àti mọ kí ni pàtó ikú tó pa Ìlérí Olúwa Ìmọ́lẹ̀ ọmọ Alọ́ba tí gbogbo ayé ń pè ní Mohbad láti ọ̀dọ̀ àwọn agbófinró, wọ́n ní ìdádúró yìí ó ní ṣe pẹ̀lú àìtètèdé èsì àyẹ̀wò ọ̀hún, torí pé òkè òkun ni wọ́n ti lọ ṣe wá. Ẹ má jẹ́ n gbọ́dọ̀ sọ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ láyé lórúkọ gbogbo àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò. Ẹ já lọ wo fọ́nrán yìí ká gbọ́ àlàyé tí wọ́n ṣe ń bẹ̀. Bá a bá wá padà dé, ká wá fi tiwa kún. Ó ti yá.
Responding to questions from journalists on the issue of Mohbad, the commissioner says toxicology is delaying investigation.
What is delaying Mohbad's case is toxicology. Toxicology report is not ready because we have to get the report from Britain and the US. You recollect that during EndSARS, I mean, a state-of-the-art forensic laboratory was built by Lagos State government, and the EndSARS drama ended up razing down the building.
Responding to questions from journalists.
Tó ní ṣókí, ṣe rí i pé àwọn náà ò sọ̀rọ̀ púpọ̀. Wọ́n jẹ́ kó yé wa ní pàtó ìdí tó fà á tí a fi pẹ́ lẹ́nu àyẹ̀wò fínífíní nípa àti mọ kókó ikú tó pa Mohbad gangan. Gẹ́gẹ́ bí mo ti wí, òkè òkun ni wọ́n ní èsì ọ̀hún ti ń bọ̀. Àmọ́ kì í ṣe pé kò ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí. Àmọ́ kọ́ lọ́wọ́ máa ṣọ́ wa, nítorí pé nígbà míì ẹ̀hún ó ṣeé ṣe ká ti ṣe nǹkan kan ṣáájú, ká má mọ̀ yìí pé ó máa ní àsìkò kan tó jẹ́ pé nǹkan tá a ti ṣe ṣáájú yẹn tó ti lọ, tí ẹgbẹ́ ẹ̀ ti regbé, tí ẹgbẹ́ ẹ̀ ti regbè yẹn yóò padà egbò ní tí ó padà máa wá rán yàn. Òun ló wá ń ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ wá jẹ́ pé èsì táwọn èèyàn wá ń dúró dè gangan, bíi kó ti dé, bíi ká ti gbọ́, bíi kó ti dé, bíi kó ti gbọ́, òun ló ń ṣàwọn èèyàn. Àmọ́ tó kọ̀ tí ò dé yìí látara kíni? Nínú àlàyé tí agbẹnusọ àwọn ọlọ́pàá tí wọ́n sọ yìí, tí ọ̀gá àwọn ọlọ́pàá tí wọ́n sọ ní inú fọ́nrán yìí, òun ni pé bí a bá gbàgbé pé láyé EndSARS, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣòfò látara ìbínú àti ìfẹ̀hónúhàn àwọn aráàlú nígbà náà, wípé gbogbo bó ṣe ṣẹlẹ̀ nígbà náà kò tẹ́ àwọn lọ́rùn, kíjọba wá wọn wá àtúnṣe ṣe sí i. Àmọ́ gbogbo bọ́rọ̀ ọ̀hún ṣe kúregbé bó ṣe kúregbè, ojú gbogbo wa náà ló jọ ṣe. Wọ́n wá ń tọ́ka sí ìgbà yẹn ń sìn pé lára nǹkan tí wọ́n bàjẹ́ nígbà náà, ilé àyẹ̀wò tíjọba ìpínlẹ̀ Èkó kọ́ tá a ti máa ṣàyẹ̀wò ara fóòkù tó bá kú, tíkú ẹ̀ bá rújú, láti mọ kí ni kókó ikú tó parú ẹni bẹ́ẹ̀, bó ṣe ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ Mohbad yìí, wípé ìgbà náà òun ni wọ́n ti mú ilé ọ̀hún wálẹ̀ tí wọ́n ti finá sí i. Èyí ló wá ṣokùnfà ohun tó fa ìdènà Àti ìdádúró tí, ẹ má bínú, àti ìdádúró tí wọ́n ṣe lórí ikú, àyẹ̀wò ikú tó pa Mohbad gangan, kí wọ́n ó lè mọ ibi tí wọ́n ń lọ àti àwọn wo ló jẹ́ kí wọ́n ó lè nàka àléébù ọ̀rọ̀ ọ̀hún sí. Tó láàrin yẹn, bí Ọlọ́run ọba kan kò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ̀wá já tẹ̀ síwájú. Ẹ̀hún ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu bà yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ilé ẹ̀kọ́ kan ni o. Ilé ẹ̀kọ́ yìí ó wà láàrin kan láàrin gbùngbùn ìpínlẹ̀ Ògùn. Láwọn ìgbèríko tó súnmọ́ Abẹ́òkúta gangan. Kórí Comprehensive High School ó ní wọ́n pe orúkọ ilé ẹ̀kọ́ yìí. Wọ́n fi fọ́nrán ẹ̀ léde wípé kíjọba èní ó lè rí iṣẹ́ tí ìjọba àná ṣe. Àwọn akẹ́kọ̀ọ́ wà nínú ilé ẹ̀kọ́ yìí o, àwọn olùkọ́ sì wà ńbẹ̀ pẹ̀lú. Àmọ́ àyèwò gangan nílé ẹ̀kọ́ yìí wà? Ìjọba ìpínlẹ̀ Ògùn, ìpèníjà ńlá ló dìde yìí o, nítorí wípé ọ̀rọ̀ tó bá kanlẹ̀ tó kòkè, wọ́n ló tún níbi tá a gbé e kà. Àwọn tí wọ́n ní ilé ẹ̀kọ́ yìí, tí wọ́n jẹ́ alákòóso nínú ilé ẹ̀kọ́ yìí, wọ́n jáde, wọ́n sọ ọ̀rọ̀. Kí làwọn ọ̀rọ̀ tí wọ́n sọ? Kí làwọn àlàyé tó jẹ́ kẹ́ ẹ mọ̀ kíjọba ó lè mọ àti dá sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ tá à ń wí? Ẹja lọ́ba bá dé ká tẹ̀síwájú, ó ti yá.
Iléèwé tá wà yìí, ó ti pẹ́ ta díẹ̀ tá ti dálẹ̀, 1982 láti dálẹ̀. Láti gbà yẹn láti ń kó, mo jẹ́ kan lára àwọn community tó dálẹ̀ gbà yẹn. Àgbẹ̀ la ti ń manage díẹ̀ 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 díẹ̀.
I've been working with this school for the past 6 years now. And to God be the glory. When they see my effectiveness and my sacrifice in the school, I was made the principal of the school.
Èmi join wọn ní 81, so 82 ní kíláàsì mẹ́ta la ní. Kò tí ì sí tó ń jẹ́ JSS ńgbà yẹn: class one, class two, class three. Tá a bá ti dé class three ńgbà yẹn, ìzídà kó lọ sí Ẹ̀gbá Owódé Grammar School kó lọ join wọn, àbí kó padà sí Ọ̀fadà, torí àwọn yẹn ní class four, class five.
Actually, the school started since the year 1982 by a man called late Chief Bisi Onabanjo, a former governor of the first democratic era of this noble state, Ogun State. So somewhere along the line, the school crumbled. I mean, it became a very thick forest. And when some people, maybe the ex-students of the school, they see that this wasn't good enough. So they came together in the year 2016 or thereabouts to rekindle the school, that it won't be fair that in a community of about up to 18 villages, before they could be able to attain another school or reach another school, they will spend nothing less than 1,500 naira. I'm talking about going to Ofada or going to Owode. But a school here, Korisa, a lot of villages around here. We have Korisa, we have Abule Tuntun, we have Shomeke, we have Maja, and some more other villages around there that should be a beneficiary, that benefit from the education standard of this school. But when you look at it, it's as if nothing is happening. Well, if you ask me to talk about the challenges we are facing in the school, they are very enormous.
Kò sí toilet, kíláàsì ò tó, kò sí library.
Or is it the challenges of the fact that even at time when the teachers are teaching the students, snake can even crawl inside the classrooms? At times, lizard fell from the roof. Why? Because there is no ceiling.
There is no any form of teaching aids. We, the teachers that we are here, everything we are doing, we are just doing it to assist the life of those children. As if we are here just to sacrifice for the tomorrow of those children. Some of these children, their parents are farmers, in which if they come in contact with snake, they know how to attack it. But we have some of them who can't do so, but they would rather run away. When it is raining, we all either we pack ourselves inside one classroom because the breeze will be blowing, rain enter inside. At times we need to pack our books and start looking for where to keep them. Even sometimes we are not in school and it rains, all our books there, if you look at our staff rooms there, got wet and you know. So, but in one way or the other, we've just been managing because don't just want this school to die again. Even just few days ago, some people burgled inside the staff room. They took some of our things away. That is to say you that the place is not even safe. Even we, the teachers, at times when we are teaching, we try to look right and left. If you look at the environment.
Ìgbà kan ṣe la gba àwọn vigilante tó ń wá bá aṣọ bí wọ́n máa dé látàárọ̀, ìgbà tí wọ́n bá close kó dé kan lọ. Àti ìdáǹfààní wọn kan láti ọ̀dọ̀ ìjọba tó gbogbo community ló ń forí ku. Ìgbà mi a máa dáwó tíṣà ni pé tí èèyàn bá ń ṣiṣẹ́ tí ó bá rówó, wàhálà ni. Ìgbà mi a máa dáwó tíṣà, community máa pera yẹn tá a máa dáwó tíṣà ni la fi maintain di ìgbà tá a wà.
Sometimes ago, we wrote a letter to the ministry demanding that they should come and absorb the school. But they told us that we need to put so many things in place before the school can be absorbed, like getting a library, getting another set of classroom, just like the one we have here, that we should do pipe-borne water, a kind of a, what is it called? Then we should do a toilet. Then we should provide a home economics lab, science laboratory lab. But my brother, where do we get all this from? Where is the money come from? This is a school that was established in a form of trying to give free education to the children. Most of the parents we have around here, they are farmers that can't even afford the school fees. Most of the teachers are here, they're not even collecting salary. They are working on the basis of, okay, let's just sacrifice just for the tomorrow of these children.
Tó òun lẹ wò níwọ̀nba ní ṣókí láì ní dóònà pẹ́nu, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Mo ní lóńdó ó tún ti ṣẹlẹ̀ o, nítorí pé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n tún ti pa tú méje táwọn ọdẹ máa ń pa nínú igbó. Wọ́n ti pa han àwọn ẹlẹ́gìrì, àwọn ajínigbé, ajínipa, apaniṣayé, apaniṣayọ̀, jàǹdùkú, afẹ̀míṣòfò, àwọn tí wọ́n yan ẹ̀jẹ̀ èèyàn ní mímu, tí wọ́n yan èèyàn ní fífi lọ́lẹ̀, tí wọ́n yàn láàyò. Ọwọ́ ti bà wọ́n látọwọ́ ìtakìjì àwọn ẹ̀wọ̀n ẹgbẹ́ ọmọ Àmọ̀tẹ́kùn ti ẹ̀wọ̀n ìpínlẹ̀ Ondo tí alàgbà Adétúnjì Adélẹ́yẹ jẹ́ ẹ̀wọ̀n alákòóso àti olùdarí wọn. Wọ́n swing into action, wọ́n ta mọ́ra, wọ́n ta kìjì, wọ́n wọnú gbó tàwọn ẹlẹ́gìrì lọ, wọ́n fọwọ́ mú 36 nínú wọn. 36 ó ní wọ́n fọwọ́ bà, 36 kidnappers nínú àwọn tó jẹ́ wípé àwọn 19 míì ni wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn wọ̀nyí iṣẹ́ tí wọ́n tún gan tí yọ. Gẹ́gẹ́ bá a ti máa ń sọ fún wa wípé àwọn ará bí yìí wọ́n wá, wọ́n introduce òwò yìí sí wa, approach ni o, nínú èdè míì wọ́n pè ní proposal. Ṣé wọ́n fẹ́ sọ di òwò lórílẹ̀‐èdè Nàìjíríà ni, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, níbi tí wọ́n máa kó àwọn èèyàn pamọ́ tí wọ́n dẹ̀ máa wá dá owó rọ̀gùnrọ̀gùn wípé káwọn èèyàn lọ wá wá.
Àmọ́ ọ̀rọ̀ ń jáde látàrí wá láti gúúsù, ìlà àti ìwọ̀ oòrùn, látẹnu àwọn alẹ́nulọ́rọ̀ wípé ṣó dáa kó máa lọ báyìí ṣá? Ń ló ṣe máa dáa, ló ṣe máa buyì kún wípé ká bu oríyìn fáwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, nítorí pé èyí tí wọ́n ń ṣe yìí kò sẹ́ni tó rò ó. Tó bá ṣẹlẹ̀ báyìí, ṣe mọ̀ pé àwọn tí wọ́n dá bí ọgbọ́n nú tí wọ́n ní ká fi àwọn ọlọ́pàá ìbílẹ̀ ká yàn wọ́n, àwọn àwòrán-ṣàṣà láàrin ìlú, àwọn àjọ ojúlọ́lá kan fi ṣọ́rí bí irú àwọn Àmọ̀tẹ́kùn yìí, káwọ ọmọ ìlú ó má lè sùn lébi, kígbìn ó má tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu, ló ṣe ṣe kókó, ló ṣe pàtàkì pé irú wọn gbọ́dọ̀ wà nídúró. Ní tìjọba, ẹ mọ̀ pé ìjọba náà ń gbìyànjú, àmọ́ àjèjì ọwọ́ ni wọ́n ní kò gbẹ́rù dórí. Àgbájọwọ́ ńlá lè mú sọ̀yà, ká fọwọ́ wẹwọ́, ká fọ̀tún wẹ òsì, ká fòsì wẹ ọ̀tún ní kọ́wọ́ ó lè mọ́ rìndínrìndín. Ara wájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbàá ni wọ́n fi ṣe. Báwọn tìjọba bá gbé lókè, káwọn tí wọ́n ń sàlẹ̀ ń bí ó gbé nídìí, káwọn náà dì, káwọn náà kọ́ fọwọ́ tì ń dì í. À ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ajínigbé láti ọdún tá a ti ń sọ yìí, ṣé kò jẹ́ kó ti kí wọ́n ti ká ti jẹ̀kọ́ ilé ìtàn láwo, tó dẹ̀ sì jẹ́ pé egbò ẹ̀ náà la ṣì mọ́ títí dọ̀là yìí? Wọ́n wá fi gbogbo inú ilẹ̀ Yorùbá, wọ́n sọ gbogbo inú igbó ilẹ̀ Yorùbá, wọ́n sọ di yàrá, wọ́n sọ di pálọ̀. Wọ́n á ká wọn ẹbí, wọ́n á kó ọmọ, wọ́n á kó bàbá, wọ́n á kó ìyá, wọ́n á kó wọn wọnú igbó lọ. Nígbà tí wọ́n bá kó wọn wọnú igbó, wọ́n á máa wá dárúkọ owó rọ̀gùnrọ̀gùn, 50 million, 100 million, 150 million. Ẹ jọ̀wọ́, ẹ já bira wa léèrè, ibo làwọn owó yìí wà? Àwọn ẹbí mi ti torí àwọn owó yìí sọra wọn doníbàárà. Àwọn ẹbí mi ti torí owó yìí sọ ọ̀gọ̀rọ̀ ọmọ nù, nítorí pé bí wọ́n bá rówó san, àwọn alẹ́gìrì wọ́n á fi kú pa wọ́n. Àìmọye ẹ̀mí ló ti ṣòfò sí wọn lọ́wọ́. Àmọ́ ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí lóní gbọmọgbọmọ. Ká dẹ̀ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ wípé iṣẹ́ tí wọ́n ṣe yóò ní dojú ìjà kọ wọ́n o. Bí ẹ bá dẹ̀ gbàgbé wípé ìjà yìí náà ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ló ń jà, wípé ẹ má palẹ̀ Yorùbá run. Àyíkọ́ ìgbàkàtà lọ́wọ́ akitì, ẹ ti gbọ́ rí pé wọ́n máa ń gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ ni. A nínú ògbà ńlá yìí ògbà bẹ́ẹ̀ bá lè fẹ́ bá wa gbé ilẹ̀ ilẹ̀ Ọlọ́run. Òótọ́ àkì í ṣọmọ ọ̀yà, òótọ́ èdè wa ń ṣèdè kan náà, òótọ́ a lè má máa jẹ́rú oúnjẹ kan náà, kí ìṣe àti ìwà wa kó yàtọ̀ síra wọn. Àmọ́ nítorí pé ìdí kan so wá pọ̀ gẹ́gẹ́ bí ọmọ ìyá àti bàbá, gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, ọmọ ilẹ̀ Yorùbá ní àǹfààní láti gbébi tó bá wù ú gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọ ilẹ̀ Ìgbò náà ní àǹfààní àti àṣẹ láti gbé ibi tó bá wù ú lórílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo èyí kì í ṣe tó lóye lòdì sí, kì í ṣe pé olóyè sọ pé kò rí bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n fẹ́ pàdídà ẹ̀wọ̀n, wọ́n fẹ́ pàdé òfin orílẹ̀-èdè, kì í ṣe pé wọ́n fẹ́ padà kọ́. Àmọ́ má toko mi dáná, wọ́n ní ṣe bẹ́ẹ̀ kan la máa ń lọ ọ́. Àtòkèrè báyìí ni wọ́n lólójú tútù tí máa ń mẹ́kún tí ẹ̀ sùn. Igi gogoro má gùn mí lójú tí mo dẹ̀ ń wò lókè báyìí, ṣé bí máa dẹ̀ yẹjú mi?
Ìyẹn ni tó lóye ń sọ. Tí mo bá ń pa lówe tí mò ń fọ́ lẹ́nà, ó yé gbogbo ẹ̀yin tó yé o. Kì í ṣe tìjà, bẹ́ẹ̀ ni kì í ṣe tọ̀tá. Bẹ́ẹ̀ bá máa bá wa gbé nírọ̀rùn, nítùbí nùbí, nífọmọnìyàn ṣe, àwa náà rẹ̀ àjù báyìí lọ. Àmọ́ ẹ bó ní nǹkan nídìí nǹkan ẹ̀, ẹ ló ṣekùn rogodo, ìwọ náà ṣekùn tiẹ̀ pẹlẹbẹ nàún. Ìjà ò sí ń bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ńláàgùn jìnnà o, kí má bòpò lọlé olóró. Àyọkà wà lórí ọ̀rọ̀ yìí tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Kì í ṣẹnu lásán ni mo gbé wá. Àwòrán wọn tí mo ló wà ńlẹ̀lẹ̀ ń wò yìí, bó jẹ̀jẹ́ pàkọ́yìn sí wọn ń là ń rí bó ṣe wà nínú àwòrán tí wọ́n yà náà nìyẹn. Àmọ́ ẹ jẹ́ ká lọ gbọ́ àyọkà lẹ́nu aláyọkà wa. Bá a bá wá padà dé sórí ètò, níbi tó bá kù tá a fẹ́ yà sí, kájọ mọ̀ lórí ètò tòní. Ó ti yá, ẹ já lọ.
Àwọn ọmọ ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo ló ti fi páńpẹ́ ọba mú àwọn afurasí 36 nípínlẹ̀ náà. 19 nínú àwọn tí wọ́n mú náà ni wọ́n fura sí pé ajínigbé ni wọ́n, tí àwọn ikọ̀ náà sì mú wọn nítòsí oríko tí wọ́n ti máa ń jínigbé jùlọ lágbègbè ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀. Àwọn 19 náà ni wọ́n mú pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró bí ìbọn, idà, àdá, ọ̀bẹ àtàwọn èròjà ogun ìbílẹ̀ bíi òǹdè, ìfúnpá àti òrùka lóníranran. Adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, lákòókò tó ń fi ojú àwọn afurasí náà léde wípé àwọn ń gbìyànjú láti pín wọn jínigbé nípínlẹ̀ náà. Adélẹ́yẹ wípé ìgbìyànjú àwọn ajínigbé ni a túká lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin oṣù kan sẹ́yìn, léyìí tó fa tí kò fi sí ajínigbé kankan nípínlẹ̀ yìí láti ìgbà náà. Èyí ló wáyé látàrí ìfimúfínlẹ̀ tó lágbára àti bí ikọ̀ yìí ṣe jí gìrì láti ṣiṣẹ́ lórí olóńbó tí wọ́n ta wá. Àkókò yìí ni ọwọ́ wa tẹ àwọn afurasí ajínigbé 19 tí ẹ̀ ń wò yìí nítòsí orí kankan tí ìjínigbé ti máa ń wáyé púpọ̀ lápá àríwá ìpínlẹ̀ yìí. Adarí ikọ̀ Àmọ̀tẹ́kùn náà tó tún jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ààbò wa, ó rọ àwọn aráàlú láti máa fi ohun tí ojú wọn bá rí tó àwọn agbófinró létí. Ó wí pé a rọ àwọn aráàlú, pàápàá jùlọ àwọn olú àti baálẹ̀ láwọn ìletò wa, kí wọ́n máa fi tó àwọn àjọ Àmọ̀tẹ́kùn àbí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù létí tí wọ́n bá rí àwọn àlejò kan tó kóra wọn wọ ìlú lójijì. Láti rí i pé àwọn ọ̀daràn yìí kò gba ìgboro mọ́ wa lọ́wọ́ látàrí bí a ṣe ń dojú ìjà kọ wọ́n lẹ́yìn odi ìlú àti nínú igbó ọba tí wọ́n máa ń sá pamọ́ sí, àti ṣe àgbékalẹ̀ oríkó àwọn ọmọ ikọ̀ yìí sáwọn ààyè tó lápẹẹrẹ káàkiri nípìnlẹ̀ yìí. A sì ti ń retí kí àwọn aráàlú fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti lè fọ ìpínlẹ̀ yìí mọ́ lọ́wọ́ àwọn ọ̀daràn. Adélẹ́yẹ fi kún pé àwọn ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn aláṣẹ láti lè fi òpin sí ìrìnkèrindò àwọn tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, nítorí pé ọ̀pọ̀ wọn ló fi èyí bojú láti hùwà ọ̀daràn.
Tó àyọkà ní ṣókí lórí ìṣẹ̀lẹ̀ yìí òun lẹ gbọ́ yìí. Ọ̀wọ̀ tẹ́ ń sá ń sọ yìí, bẹ́ẹ̀ bá gbàgbé, ní bí ọdún 2 sẹ́yìn ní 2022, ní ọjọ́ Sunday tí wọ́n ń ṣe ìsìn lọ́wọ́, ó lé ní 40 ẹ̀mí tí àwọn jàǹdùkú afiniṣòfò agbébọn wọ̀nyí tí wọ́n fi ẹ̀mí wọn ṣòfò nínú ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ gangan ní Catholic Church kan bẹ̀. Láti ìgbà náà, ìjínigbé ò dáwọ́ dúró. Ẹ ò jẹ́ kó nílé ó gbélé, ẹ ò jẹ́ kó lọ́lọ́ ó lọ. Gbogbo àgbẹ̀lẹ̀ lé sá lórí oko, gbogbo apẹjalẹ̀ lé lódò. Àwọn òṣòwò ò lè, wọn ò lè tajà dalẹ́ dìrọ̀lẹ́ mọ́ lọ́jà. Wọ́n bá ti ní pọ́jọ́ tí ń kọjú kẹ, àwọn náà ti ń palẹ̀ ọjà àwọn ọmọ wọn lọlé, nítorí pé kò sẹ́ni tó mọ tó lè ṣẹlẹ̀ lójú ọ̀nà láti àárín ọjà dénú ilé wọn, kọ́ ló máa fi wá tọrẹ níjọ́ tí a bá lérò. Àmọ́ gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ní wọ́n ń jiyàn gbé, tí wọ́n ń gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ àwọn tí wọ́n ń jí gbé wọ̀n wọ̀nyí.
Báwo gan láyé tí wọ́n gan ṣe rí? Nítorí pé téèyàn bá ṣe iṣẹ́, wọ́n ló yẹ kó yọ lára yàn, àmọ́ wọ́n ń gba millions lọ́wọ́ àwọn èèyàn nígbà tó jẹ́ pé èròǹgbà wọn lórí owó tí wọ́n ń gbà ó ṣiṣẹ́ pẹ̀lú aburú náà ni. Owó téèyàn gbà tí ò láníyàn, owó téèyàn gbà tí ò láníyàn àti fi jẹun, owó téèyàn gbà tí ò láníyàn àti fi raṣọ, owó téèyàn gbà tí ò láníyàn àti fi ra bàtà, owó téèyàn gbà tí ò láníyàn àti fi bọ́ ìyàwó, irú ó bẹ̀rẹ̀ èèyàn gbà á kò sáníyàn pé mo fẹ́ fi rán ọmọ níléèwé àbí mo fẹ́ fi rán ẹnì, mo fẹ́ fi ṣèrànlọ́wọ́ láwọn ibì kan àbí láwọn àgbègbè kan, léṣùgbà pé kákan rówó ra ohun ìjà olóró. Ó dáa, ìtẹ̀síwájú o nírú ìpinnu yìí ló mú báyé èèyàn. Àríkọ́gbọ́n àtàríkọ́ṣe ń lètò yìí wà fún ètò Ọmọ Oòduà lápè. Tó bá jẹ́ pé gbogbo ẹ̀dá ló ń ronú bí ìṣẹ̀dá Yorùbá ni, àbá ní ìbá nítumọ̀ díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ẹjẹ́ abẹ́ràn wọn wí ná ká tó wá bẹ́ràn wí ohun, torí pé kò síbi tí ṣe ò sí, kò síbi tá ìkẹ́dì alẹ́. Ó rí báyìí ń la ṣe ń sọ tàwọn tá a rí yìí, èyí tó ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Yorùbá gan-an ní láwọn bòmíì ó lé gbà kan jọrin lọ. Àmọ́ à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run ò jẹ́ káṣírí wọn ó bò. Bí ó dẹ̀ ṣe bò yìí, àṣírí wọn ò ní bò láéláé mọ́, nítorí pé àwọn tí wọ́n ti fẹ̀jẹ̀ wọn lọ́lẹ̀ lọ́nà àìtọ́, àwọn tí wọ́n ti fi ìyà jẹ lọ́nà tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, tí ẹ̀jẹ̀ wọn dẹ̀ sì ń ké fún ẹ̀san, ẹ̀jẹ̀ wọn náà ló máa ti irú àwọn eléyìí tó máa fi ṣìwàwù, tó máa fi ṣìṣe, táṣìírí wọn ò dẹ̀ fi ní bò. Àmọ́ àgbàládùra yìí pé àṣírí tí wọ́n ní ò ní bò, kọ́lọ́run ó bo orílẹ̀-èdè Nàìjíríà láṣìírí, kó bá wa kó tọwọ́ bo orílẹ̀-èdè yìí, kó bá wa dá sí i, kó bá wa dẹ́kun ìjínigbé, ìjínipa, ìjíniṣayọ̀ yìí, kó bá wa lé gbogbo àwọn ẹlẹ́gìrì wọ̀nyí, kó bá wa lé wọn kúrò lórí ilẹ̀ wa o, nítorí pé òun nìkan náà ń lọ́ba tó lè ṣe. Ìgbìyànjú lásán ń lọ́mọ ẹ̀dá ń gbà o. Alágbára, àmọ́ a ní ìgbìyànjú, kédùmarè kó dé ìgbìyànjú wa ládé ni. Tó bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, a padà wá fàbọ̀ fẹlẹ́bùté. A ti lọ, a ti bọ̀ o. Gbogbo ìta rí, ìta mọ̀, gbogbo ẹ̀ láti mú wá sórí ètò fún yín lónìí. Mo dẹ̀ nígbàgbọ́ wípé gbogbo yín náà lẹ ti rí kan àbí méjì mú dání lórí ètò ti tòní o. Àmọ́ bá a bá tún rí, a ó tún mú wá sí etí ìgbọ́ àti sí ojú ìwòran yín. Àmọ́ kí n tó kúrò lórí ètò tòní, mo ní nǹkan kan tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ó pín sọ́nà méjì, mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́ o. Láyé àtijọ́ àti láyé ìsìn, báwo ló ṣe ń ṣẹlẹ̀, kí làwọn ohun tó ń ṣẹlẹ̀, àti kí n pé pàápàá kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gangan. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àwọn tí wọn ò ní tẹ́lọ́rùn lórí tọ́lọ́run bá ṣe fún wọn, tí wọ́n dẹ̀ kúndùn kán máa wo bí kán máa wọ̀ ọ̀hún, kán máa wo ti lágbájá, kán máa wo ti tàmẹ̀dò, tara wọn gangan ni wọn ò ní wò. Léyìí tó máa ń sún ọ̀pọ̀lọpọ̀ lọ hùwà wọn ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà á, yálà kó lọ gbé wọn oníwọn, àbí kó lọ rìnrìn kọ́lọ́kọ́lọ́ kan níbi tí ò yẹ kó rìn sí, kí wọ́n okùn ọ̀rọ̀ kó kọ lẹ́sẹ̀ kọ́ kà, àbí kó máa fojú ẹ̀ woru ẹni bẹ́ẹ̀. Láwọn ayé àtijọ́, bó bá ń ṣẹlẹ̀ báyìí nílẹ̀ Yorùbá, ó lọ́gbọ́n táwọn àgbà máa ń lò. Àmọ́ nígbà yẹn, wọ́n rí pé àwọn ọgbọ́n yẹn Ó jọgbọ́n tó burú, harsh process. Ó wà very very harsh, nítorí pé èèyàn tí nǹkan ẹ̀ sọnù tó lọ fi ní Ògún, bógún bá máa jà, irú ẹni tó gbé nǹkan ẹ̀ yẹn, Ògún ó pa ni o. Irú onítọ̀hún tó ti lọ fi ní yẹn, tó ti lọ fi nǹkan tó gbé yẹn, tó ti lọ fi níwájú Ògún yẹn, níjọ́ yẹn ló ń tọ̀hún ẹni tó gbé yẹn, níjọ́ yẹn ló ti dẹrùn Ògún. Ẹ gbọ́, báwo de bóde jẹ́ àwọn oníṣàngó náà ni.
Ọmọ
Ni wọ́n bá lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé nǹkan báyìí à ń wá agbé síbi báyìí àárí àdẹ̀mẹ́ni tó gbé. Ṣé mọ̀ pé wọn ò tójú Ṣàngó gbé? Àmọ́ nítorí ààyè tí wọ́n wà àti irú agbára tí wọ́n gbé wọ̀, wọ́n ní àṣẹ àti àǹfààní àti ṣàwárí nǹkan náà, nítorí pé wọ́n ní ohun tí wọ́n ń lò tí wọ́n lè fi control nǹkan yẹn. Ṣàngó àjàjì, asán àrá, arọ̀jò, gbogbo ohun tá à ń wí ó nítumọ̀ o. Àmọ́ nítorí pé ọ̀nà táwọn kinní yìí máa ń gbà ṣiṣẹ́, ó jẹ́ ọ̀nà tó máa ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò, torí pé ẹni tí Ṣàngó bá gbé tó ká nǹkan nìkan mọ́ lọ́wọ́ tó bá gbé bọ́ọ̀tà báyìí, ìbéèrè méjì péré làwọn oníṣàngó bí, kò sẹ́ni tó gbúdọ̀ débẹ̀ o. Báwọn oníṣàngó ò bá débẹ̀, kò sí béèyàn bá débẹ̀ òkú lẹ́lẹ́jà ta, béèyàn lásán bá débẹ̀, ìyẹn ní tí Ṣàngó gbé ni mò ń sọ o, tó là mọ́lẹ̀, tó gbé ní tó gbé yẹn, tó gbélé ń gbàyà, torí Ṣàngó gbélé ń gbàyà. Ẹrù tó lọ jí gbé yẹn, tó lọ fi ní Ṣàngó yẹn pé Ṣàngó bá wa wá, Ṣàngó ò wá ẹrù yẹn rí, yóò wá ẹni tó gbé, yóò wá gbẹ́rù yẹn, yóò gbé lóńtọ̀hún láyà báyìí níta gbangba, gbogbo ayé ó máa wò. Àmọ́ béèyàn kan bá súnmọ́ bẹ̀ tí èso oníṣàngó, ọ̀run làálàá ni o, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run òpolówó ni lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn oníṣàngó náà ni wọ́n wà, nítorí pé àwọn náà tiẹ̀ ti mọ̀, àmì ò ti kàn wọ́n lára bí wọ́n bá wà, wọ́n ò ti mọ̀, wọ́n ò débẹ̀ o, kí á pa nígbà àràǹṣe ṣàwọn ò débẹ̀. Ìbéèrè méjì náà wọ́n ò bí o, wọ́n máa bí léèrè n tó wà ńlẹ̀ yìí, ìwọ ló ṣe á lóun ni, kí ló dé tó wàá jẹ́wọ́ kó tó di báyìí? Àkọ́kọ́ nù, wọ́n wàá bí léèrè pé láyè ayé tó wà yín sìn, ìpè ayé ló fẹ́ jẹ́ ní àbí tọ̀run? Bó bá lè dáhùn lóhùn pé ayé lòun fẹ́ jẹ́, yóò wà láyé bí aláìsí, kò tún jẹ́ èèyàn mọ́ tí èè jáde láyé. Àmọ́ bó bá lè dáhùn lóhùn pé tọ̀run ni, ẹsẹ̀kẹsẹ̀ náà wọ́n sì sọ́nà ńlọnu, kò tún já, kò jára ayé mọ́, ó dèrò ọ̀run nù ni. Àmọ́ àwọn ìgbésẹ̀ yìí wá burú jáyì, ó jẹ́ ní tó máa ń ba àwọn èèyàn lẹ́rù pé ah irọ́ o, mo wí mo yọ̀ǹda mi jẹ́ òun làwọn èèyàn wá wá ọ̀nà míì. Wọ́n á tún máa ń lò kan láyé ìgbà kan, wọ́n tún pè yín òun láláyé lála. Ẹ o, bó o bá jẹ́wọ́, ayélála ó pọn mi kún ọkùn ni bí wọ́n bá lọ fi ní ayélála pẹ́rẹ́. Àmọ́ ìdá ìwọ̀n lójú amóhùnmáwòrán yìí, pàtẹ́wọ́ ni wọ́n máa ń pè nílẹ̀ Yorùbá. Pàtẹ́wọ́ ń là máa ń pè bí ẹlẹ́ní báyìí ni. Èyí ò pààyàn o, ayélála náà pààyàn, àmọ́ ayélála náà ní side effect. Bó bá jẹ́wọ́ kó tó dórí ẹ̀mí ẹ̀, ọ̀ ní bá ayélála lọ, àmọ́ yóò pọn mi, ikùn ó dàgbé. Bẹ́ẹ̀ ni yóò dàbẹ̀ ẹni pé onítọ̀hún lóyún, ó lóyún ìbẹ̀fà àbí ìbeje ni. Níbi táyé lára ó pọn mi, ikùn wọn máa wá dán ródó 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 báyìí. Bó bá lè jẹ́wọ́ nǹkan tẹ̀ ń wá ẹ̀mí ara á ìnira, wọn ètùtù wà tí wọ́n ó ṣe fún un tara ètù yẹn ni táyé lála. Àmọ́ eléyìí yóò bá ìdí ẹ̀wọ̀n yìí yóò mú sàn án, kò létùtù, kò lẹ́bọ, nǹkan kan ni wọ́n ní ẹ̀rọ tiwa. Bẹ́ẹ̀ bá wo àánú àwọn fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ wo lẹ̀, ẹ rí i pé páálí shinap, ọtí nìkan ni wọ́n ní ẹ̀rọ tiwa. Bó bá wá ní nǹkan mi o, àwọn tó fẹ́ bá yín ṣe wọ́n mọ̀ yín, àmọ́ mo mọ̀ tọ́tí, mo mọ̀ sọ́tí pé wọ́n ní ẹ̀rọ tiwa. Ṣe rí ọwọ́ tí ń fi hùn bí ṣe ń lọ o, Yóò fẹ́wọ́ ṣé ẹni pé ó ti fẹ́wọ́ o, yóò pàtẹ́wọ́ pa á, àmọ́ yóò padà ebi ó bá sọrí sí ń tọ́ka nu o. Bó bá nọrí sọ̀kan báyìí, bó bá yóò bá jẹ́ ìbá dó sọ̀kan báyìí, ọ̀kan báyìí ní ó nọwọ́ sí, bí yóò ṣe máa mì náà rè. Ẹni tó dúró sọ̀kan rẹ̀ gangan ní ń tọ́ka kóun ló gbé ní tẹ̀ wá. Bó bá jẹ́ báyìí ló bá sọrí sí, ń tọ́ka sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, òun ó tọ́ka ni. Òun ló ṣe dàbẹ́ ni pé láyé tá a wà lónìí, ó pọ̀ nínú àwọn tó yẹ pé bí wọ́n máa ń wá nǹkan lónìí, ọ̀dọ̀ àwọn tí wọ́n máa ń lọ rèé, nítorí pé eléyìí ò la ẹ̀mí lọ, àmọ́ yóò jẹ́ ọmọ ẹni tó yẹ kó o sá fún, yóò sì jẹ́ kó ọmọ ẹni tó lè súnmọ́ tí ò ní mọ́ pa ọ́ la. Èyí ni ti èyí tẹ̀ ń wò, mo mọ̀ọ́mọ̀ là á kó lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá mi wà tí wọn kò òye ń tà ń wí tí ò yé wọn. Àmọ́ bẹ́ẹ̀ bá ń jókòó lórí ètò Bàbá Wo lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bá a bá rírọ àwọn nǹkan báyìí, a máa fi kọ́ra wa lẹ́kọ̀ọ́, a máa fi síra wa ń gbẹ́rẹ́ pàkọ́, a sì máa fi pera wa ṣàkíyèsí. Kédùmarè kó jẹ́ gbogbo ìta bá gbọ́ kárí múlò, kó má gba ọ̀tún wọlé, kó sì má gba òsì wa jáde. Tó ẹ̀hún ẹ jẹ́ a gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn, nítorí pé wọ́n sọ̀rọ̀ ńbẹ náà, ọ̀rọ̀ ní ṣókí, ẹ jẹ́ a gbọ́. Bàbá padà dé, ẹ̀hún ká mọ bí ta fẹ́ fi àdàgbẹ́ ètò tòní ta fẹ́ fi kọ́ sí, ó ti yá.
Ọmọ tí fóònù yìí wà, ọmọ bọ́ọ̀lù fóònù yìí tó wáyé pé bẹ́ẹ̀ ni.
Kó mú Kó mú kíní ẹ̀ kó
Ọ̀yá, ẹ padà sí ọwọ́ àlàáfíà, kẹ padà sí ọwọ́ ọ̀tún kẹ́sì máa fẹ́.
Mo mọ ìbáwọn mátà náà.
Wọ́n á jẹ́wọ́ awo, wọ́n á jẹ́wọ́ sí i.
Bye bye.
Ọ̀yá.
Yeah, you.
Ẹ ṣì máa bá mi padà sórí security mi náà.
Kí lórúkọ yín? Emmanuel. Emmanuel ọmọ Ọmọ Okechukwu.
Ogechukwu.
Wá sípò. Where is Emmanuel ọmọ Okechukwu? Let me see. Emmanuel ọmọ Okechukwu, let me see.
Nǹkan orúkọ yín nìyí.
Okay.
Everybody
Ǹjẹ́ Emmanuel ọmọ Okechukwu ìjọ mọ̀ nípa fóònù tẹ̀ tí mo ìwá sípa?
You know about the phone.
Tọ́wá ẹ̀pọ̀ mọ̀ nípa fóònù tẹ̀ tí mo ẹ lọ sí ọwọ́ ọ̀tún, ẹ lọ sí ọwọ́ òsì, kẹ́ sì máa fẹ̀, kẹ́ máa pàtẹ́wọ́.
If you know about the phone, if you know about the phone, go left and right. Dey clap. Make him dey clap. Make e go right and left.
I say you know about it.
Àbáṣe ń rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọ̀yá, ẹ dúró sójú kan padà. Emmanuel Emmanuel ọmọ ọmọ Okechukwu kò mọ̀ nípa fóònù yìí.
One place. He say make him stay one place.
Tọ́yẹ́ kò mọ̀ nípa fóònù yìí, ọ̀yá, ẹ padà sí ọwọ́ àlàáfíà.
He say if you no know about the phone, make him come back left.
Wọ́n sì máa lọ bẹ́ẹ̀ ní sùn yàrá.
Emmanuel ọmọ Okechukwu kò mọ̀ nípa fóònù yìí wá sípa, ọ̀yá, padà sí ọwọ́ àlàáfíà. Emmanuel ọmọ Okechukwu ọmọ nípa fóònù yìí lóòótọ́, ọ̀yá, ẹ padà sí ọwọ́ àlàáfíà, kẹ padà sí ọwọ́ ọ̀tún kẹ́ sì máa fẹ̀.
Ma sir? Okay.
Ibi tí fóònù.
O ẹ o ẹ má jẹ́ gbé ní tìrabàyè, torí ntẹ́mi náà wò yìí, mo tún kẹ́kọ̀ọ́ mi bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí bó ṣe ń lò ó? Ṣe rí gbà kò yàtọ̀ sálàyé tí mo ṣe fún wa. Yóò tọ́ka ni. Bó bá ti lọ ọ̀tún tó lọ òsì, yóò padà sáàrin, yóò pàtẹ́wọ́. Bó bá pàtẹ́wọ́, yóò máa mì. Tó bá lọ báyìí, yóò tọ́ka, yóò tọ́ka. Ẹni tó bá dúró sórí ẹ̀ tí yóò lọ ibì kankan yẹn, tó dúró tì, tó dúró tì, tó mì níwájú ohun tọ̀hún, ó ń tọ́ka pé ń tẹ̀ ń wáyé. Àbí tí wọ́n bá sọ fún un pé ó dáa o, ẹni báyìí mọ̀ ń pa kíní yìí o, ìwọ ẹni yìí o, ó yá lọ báyìí, àbí kò ṣe báyìí, àbí kò ṣe báyìí. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀ lórí ìbéèrè tí wọ́n bí wọn, ó ń jẹ́ kó yé wọn wípé ohun tí wọ́n sọ yẹn, tí wọ́n béèrè kọ̀nfàmù ni. Àmọ́ tí wọ́n bá bí ní ìbéèrè bẹ́ẹ̀, tí ò bá rí, tí ò bá dá wọn lóhùn, tí ò mira rárá, tó kàn dúró gidigidi, ajẹ́pẹ́ ní tọ̀hún tó ń sọ yẹn kò mọ kankan pa nǹkan náà nìyẹn, kò ní tó fẹ́ sọ ń pa ẹ̀. Èé fọ̀hùn, kì í sọ̀rọ̀. Ohun tí tẹ́ máa wò náà lẹ̀ ń wò yìí, àmọ́ yóò ṣe gbogbo ohun tẹ́ bá fẹ́ kó ṣe, kẹ́kọ̀ọ́ bí ni. Tó lónìí mo gbìyànjú, àmọ́ mo mọ̀ pé ẹ bá ń gbé e ètò tèmi, mo mọ̀ pé àjọṣe ni o. Ẹ̀hún ó wá kù tọ́lá, kédùmàrè ó jẹ́ kí tọ́lá ó ṣojú èmi àtẹ̀yìn. Kò ní jù báyìí lọ fún tèmi. Ẹ ti mọ̀ pé àìpẹ́ pọ̀ lórí ètò, àmọ́ ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ oníyán àtọlọ́ka yín pé ẹ ṣe gan, àti gbogbo ẹ̀yin tẹ́ bá wa fìfẹ́ jẹ́ wípé ẹ kú àìbínú. Àdìgún lódòdó ràwọ̀ náà ni mo sì ń jẹ́ ìjípò ní mi, ọmọ adé tí wọ́n máa dábàá ọmọ alájọkú jẹ́ lọ́mọ àfọ̀gọ̀ sàrà kó mẹ̀jẹ̀ kó mẹ̀lùkù ìjẹun tó ń ti di bàbá tèmi lọ́mọ eléegun rè ọ̀tá ni mí ọmọ jẹjọ. Èmi ní máa wá, ẹ̀yin náà ní máa bá gbogbo ẹni tó bá ní lọ kí má padà sáyè mọ́ ni ẹ máa bá ń sọ fún.
Wípé àwọn náà lèmi ò lọ ní padà dé nìní bámọ́ lókè ìpẹ́ títí wá dàsìkò yìí lọ́la tá ò tìjọ máa fojú rinjú. Ẹ má gbàgbé, ẹ like ètò yìí, ẹ share ẹ̀, kẹ́ ẹ̀ dẹ̀ jẹ́ ká máa darapọ̀ mẹ́bí Wo TV, ká lè jọ máa kọ́mọ lùbọ́ pọ̀ sí i títí wá dàsìkò yìí lọ́la tá ò tún jọ máa fojú rinjú lórí àkọ́tún ètò míì lórí ìkànnì Wo TV. Ètò Ọmọ Oòduà náà ni. Ẹ jẹ́ máa fàsìkò yìí dágbére fún wa wípé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, àsìkò ojú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.